Mo kí yín. Pásítọ̀ yìí ó sọ ọ̀rọ̀ yìí, ó ní pé gbogbo àwa, gbogbo obìnrin tó jẹ́ single, gbogbo obìnrin tó jẹ́ single, tó jẹ́ ladies, ó ní gbogbo ọkọ ní ò rí boys fẹ́. Ó ní kì í ṣe gbogbo wọn ní ò rí boys fẹ́. Ó wá ní pé wọ́n lè fẹ́ married man. Married man tí ẹ bá wá fẹ́ fẹ́ yẹn, ẹ rí mọ̀ dájú wípé ó ti sọ fún ìyàwó rẹ̀, tó já sí pé ẹni tó fẹ́ fẹ́ yìí yọ́ dẹ̀ fẹ́ ní sùlọ́kà ni. Àbí ohun tó ń sọ yẹ yìí pé yọ́ ọ gbọ́dọ̀ fẹ́ ní sùlọ́kà. Tó bá ti lè fẹ́ ní sùlọ́kà, pé obìnrin lè fẹ́ married man, ó lè sì kejì. Pásítọ̀ yìí sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹ jẹ́ ọ̀nà méjì ló pín sí. Kò sẹ́ni tí ò mọ òdodo, kò sẹ́ni tí ò mọ òtítọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló já sí pé nítorí ohun tí wọ́n jẹ, wọn ò lè sọ òtítọ́. Ó ti yé yín. Ẹ lè bú pásítọ̀ yẹn. Ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ, òdodo ọ̀rọ̀ ni. Ọ̀dà ẹja ti bìsálẹ̀ kí èso ògùn. Ṣé gbogbo wa láàkọ́lé láyé? Gbogbo wa kọ́? Ṣé gbogbo wa lára mọ́tò láyé? Gbogbo wa kọ́? Mọ́tò ọ̀sàrà tuntun tó jẹ́ tíá lẹ́lọ́n, ṣé gbogbo wa lára? Kì í ṣe gbogbo wa. Tókùnbọ̀, ṣé gbogbo wa láàní? Kì í ṣe gbogbo wa. Fine. Ẹlòmíì ó ra àtọwọ́dọ́wọ́ tó jẹ́ pé àlòkù ni ó rà, òun náà sọ pé òun ra mọ́tò. Nǹkan ẹyọ̀kan ní ọ̀kárí, òun náà ní kú. Kódà sàárè gan, gbogbo akọ́láwọ̀ sàárè sùn. Ẹ̀kọ́ mẹ́, kì í ṣe gbogbo èèyàn ní ọ̀wọ́ sàárè sùn. Ẹni tó bọ́mi lọ sọ́wọ́ sàárè sùn. Ẹni tó rìn lọ tó kú sínú igbó sọ́wọ́ sàárè sùn. Kì í ṣe gbogbo èèyàn ló tún wọ sàárè sùn. Ṣùgbọ́n nǹkan ọ̀kan ní ọ̀kárí, òun náà ní ikú. Ikú ní ọ̀kárí gbogbo wa. Pásítọ̀ tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti mọ òdodo ti pẹ́. Nídàkejì, àwọn ní òtètè sòdodo ọ̀rọ̀ yẹn jáde ni. Wọ́n wá sọ ní ìsín, ẹ wá ń wò níwò pé a sì fẹ́ gbọ́rọ̀ ilé ìlẹ́nu pásítọ̀. Nígbà ẹnìkan máa sọ, ẹnìkan ní ṣé ẹ̀yin lè sọ fún ìyàwó yín pẹ̀lẹ́ fẹ́ ìyàwó kejì tẹ́lẹ̀ ṣe ní sùlọ́kà? Ṣe rí i pé kì í sọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ, ọ̀rọ̀ ni. Àwọn obìnrin kan ń bẹ́nu ayé lónìí, wọn ò lè fẹ́ síngù láyé, wọn ò lè rí síngù fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọn ò lè rí síngù fẹ́. Kò sí. Kódà nǹkan kan lè má ṣe wọ́n, wọ́n lè má lógun, ṣùgbọ́n wọn ò lè rí síngù fẹ́. Gbogbo ọkùnrin tó máa pè wọ́n, single father náà máa pè wọ́n. Yálà ó ti bímọ kan, ẹnìkan ti bímọ kan fún tẹ́lẹ̀, tàbí ìyàwó ẹ̀ sẹ́lẹ̀, tàbí ìyàwó ẹ̀ lọ, àwọn tí ó máa pè é nìyẹn. Tábà sójú òpó lẹ́sìn ẹ̀ máa gbọ́, obìnrin máa sọ pé gbogbo àwọn tí wọ́n tó ń kẹnu sóhun, gbogbo wọn ni wọ́n single father ni, kò sí boys kankan tó ń kẹnu sóhun. Kí lẹ́ sọ fẹ́ nìyẹn? Ó ti ń yẹ yín sìn.
Kóòtù àdàbí ní ọ̀dà.
Kò ní sí màgòmágó.
Ètò tẹ́.
Ẹ má jẹ́ ká tọra wa jẹ. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọkùnrin kọ́ ní ọ̀fẹ́ sisi. Gbogbo ọkùnrin kọ́. Àwọn ọkùnrin kan wà, single mother ni wọ́n fẹ́ nínú ayé. Mo ní ọ̀gá kan, single mother ló fẹ́. Ìyàwó yẹn ti bímọ méjì kí wọ́n tó fẹ́ra wọn.
Wọ́n sì fẹ́ra wọn, tún bímọ sí, wọ́n sì ń lo ìgbésí ayé wọn dáadáa, kò sí wàhálà láàrin wọn. Ọ̀ya, kí ló sọ fún mi o? Ní ọ́fíìsì wa, a ti sọ àwọn cases tó jẹ́ wípé single mother ní ọkùnrin boys lórí fẹ́. Ọkùnrin ò tí ì fẹ́yàwó rí. Nígbà tí ó fẹ́yàwó, single mother ló bọ́ sí lọ́wọ́. Wọ́n kẹjọ wá, wọ́n ń sọ fún arábìnrin pé, "Ah, ó tiẹ̀ máa dúpẹ́, ó ti kó ní ọkọ kan, ó tún wá lẹ́yìn ọmọ méjì tàbí lẹ́yìn ọmọ kan, ó wá tún fẹ́ lọ́kọ, ó wá já sí pé boys ló tún wá rí fẹ́. Kí ló tó máa bomi rí?" Ṣẹ́tìrì ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ni pé pásítọ̀ yìí, ọ̀rọ̀ ló sọ. Abẹ́òkúta ni pásítọ̀ yẹn wà. Ọ̀rọ̀ ló sọ o. Gbogbo akọ́lá àfẹ́ single, gbogbo ọkùnrin kọ́, gbogbo obìnrin kọ́ ló sì rí boys fẹ́. Kò ṣeé ṣe. Ó ti yé yín. Ẹ kàn ẹ má bú pásítọ̀ yẹn mọ́, ẹ má bully rẹ̀ mọ́. Ọ̀rọ̀ ló sòdodo ọ̀rọ̀ jáde ni. Ẹ̀yin ò lè sòdodo ọ̀rọ̀ ló ṣe ń ka yín la. Ọ̀dà, ẹ jẹ́ kí n tó fìkan kún fún yín. Àìmọye pásítọ̀ tó jẹ́ pé ìyàwó bíi mẹ́rin ló wà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ẹyọ kan gbogbo ayé mọ̀, àwọn mẹ́ta yòókù náà sì bímọ fún. Ó dijú aláró bá kú, òun lọ́rọ̀ rú pásítọ̀ bẹ́ẹ̀. A ti mọ pásítọ̀ kan tó kú bẹ́ẹ̀, kódà ń gbọ́ òkú wọn tó mọ̀ gbárù ẹ̀ fún ni. Ń gbọ́ òkú ni wọ́n bẹ̀rẹ̀ sí ká ọmọ jáde. Kí ni ìyàwó rẹ̀ ó sọ? Ìyá yáàdì sẹ́tìrì. Ẹ má jẹ́ àtúnra wa jẹ mọ́. Ọ̀rọ̀ tí pásítọ̀, òdodo ni pásítọ̀ yìí sọ, òdodo ni pásítọ̀ yẹn sọ. Mi ní dákọ̀ pásítọ̀ yẹn, òdodo ló sọ. Ẹ má jẹ́ àtúnra wa jẹ. Yóò dà, kò ní bàjẹ́. Ẹ ṣeun.
Ó jè pé àdàbíjà ó jè pé lọ o.
Sẹ́rí àwọn kankan wà tó jẹ́ pé ẹ̀yin obìnrin ẹ̀ kì í fura sí gbèsè ayé yín ni. Mi ò lè ṣèyàwó kejì, mi ò lè ṣèyàwó kejì ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin kẹ́ lélẹ̀. Mi ò lè ṣèyàwó. Sẹ́rí mentality tí wọ́n hun sí inú ọpọlọ yẹn, ó ń kó bá yín, ṣùgbọ́n ẹ mọ̀, ẹ mọ̀. Oníkálukú, ẹ jókòó, ẹ tún bátà nílé ayé yín, ẹ tún yà. Me and my husband, ẹ ìyàwó kan ni ọ fẹ́, ìyàwó kan. Ẹ sọ fún mi lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé ìyàwó kan ni ẹ fẹ́, Ọlọ́run ló mọ iye ìyàwó obìnrin tó bímọ fún wọn. Ẹ̀yin sì wà nù bondage, ẹ̀yin náà dúndò. Ìkàkà tó ń ṣẹlẹ̀, mo sọ fún yín jẹjọ pé ó gbè fọlóhun, ó gbè fohùn fọlóhun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ dákun, ẹ kókó ń bẹ̀. Kì í ṣe ohun tó tọ́, kì í ṣe ohun tó dáa. Tí ọba rí married man, ìwọ obìnrin tó bá rí married man tó bá lòun fẹ́ fẹ́, tó wá jẹ́ single, kò sí ohun tó disturb ẹ̀. Tó bá fẹ́ fẹ́ o, tí ó fẹ́ ní tòdodo tòdodo, ó lè fẹ́ náà. Kí ló dé? Arínú ayé lónìí tó jẹ́ pé ọkùnrin kan ṣoṣo, gbogbo obìnrin bíi márùn tó fẹ́, sisi ló fẹ́ gbogbo wọn. Ṣé kò sínú ayé ni? Sisi ló fẹ́ wọn, kò sí single mother kan nú ẹ̀. A sì rí àwọn ọkùnrin míì tó jẹ́ pé gbogbo obìnrin tó fẹ́ láyé, single mother ni wọ́n, gbogbo wọn láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ̀, single mother ni wọ́n. Ṣé wọn ò lò gbèsè ayé ni? Sáwọn ọmọ wọn ò sóríire ni? Ìwọ ni ó yẹra rẹ wò. Ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ, ọ̀rọ̀ tó dáa ni. Oníkálukú ni kó dúró. Tó bá ń ọ̀rẹ́ wa, ilé ayé tí ń kó gbálé o, ilé ayé tí ń súfèé, ìwọ ni kò má ṣàfara díẹ̀ tó inú nǹkan ní nǹkan. Ẹ ṣeun, mò ń bọ̀.